Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ẹ máa wo màmá tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Màmá yìí, òun ní ọmọ wọn tó ń ja ẹ̀sẹ́ ṣẹ́ ẹ̀ gbàgbé? Tẹ́ bá dẹ̀ gbàgbé, ẹ jẹ́ rán yín létí. Ọlárẹ̀wájú Success tó kú sí Ghana níbi oṣù bíi mélòó sẹ́yìn tó ń jà. Màmá tó bí arákùnrin yẹn lélẹ́yìí. Màmá yìí kàn tiẹ̀ lóun ò ready àti bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n ìyàwó ọmọ àwọn, láti ìgbà tí ọmọ àwọn ti kú ní wàhálà yìí ti ló ti gbé ogun yìí dìde débi pé àtúnlérí mọ́ra ẹni pé àwọn àbúrò ẹ̀ tó kù gan wọ́n sì máa tẹ̀lé. Kí dẹ̀ ló fa wàhálà? Ẹ máa gbọ́rọ̀ yẹn lẹ́nu ìyá fúnra wọn o, ẹ máa gbọ́ lẹ́nu ìyá fúnra wọn. Ọkùnrin kọ́lọ́ ń ṣàánú ọkùnrin ni o. Hey, eléyìí gan ọ̀rọ̀ yẹn ó fẹ́ tó fẹ́ dàbí ọ̀rọ̀ Mohbad. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Ó terrible gan, ó terrible. Kọ́lọ́n kó mọ̀ sọ gbogbo wa.
Ó gbé ọkọ ẹ̀ ṣépè wípé Ṣẹ́gun, bó ṣe lọ sí Ghana tó dágbére fóun yẹn, ò ní padà bọ̀. Lóòótọ́ àti òdodo, ọmọ yìí ò padà bọ̀. Ẹ gbà mí o, ẹ bá mi bẹ̀ ẹ́ kó jáwọ́ ìbàjẹ́ mi àtàwọn ọmọ mi àtàwọn ẹbí ọkọ mi, kó má bà àwọn ẹbí ọkọ mi jẹ́, kó jọ kó fi àwọn ọmọ mi lẹ̀ o. Àwọn ọmọ tó yẹ tún lérí mọ́ pẹ̀lú bàbá ẹ̀ pé wọ́n máa pa wọ́n, kán jọ o, kán bá mi gbà, kán gbà mí, kó má jẹ́ kán pa mí lọ́mọ o. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ tí Bùsọ́lá pẹ̀lú bàbá ẹ̀ ń gbé kiri ń sìn pé a ti gba owó, anáwó àfọ́mọ òun, àgbowó o. Owó wà lọ́wọ́ àwọn BBS níbi tí owó wà lọ́wọ́ wọn lọ́wọ́ àti ìgbà o. Wọ́n ní pé a ti ta mọ́tò. Màá ní kí àwọn arábí kán ya fọ́tò mọ́tò yẹn nínú ọgbà mi. Àti ìta mọ́tò, wọ́n gbé sórí Facebook pé àwọn ẹbí ọkọ mi wọ́n ti ta mọ́tò, mo ti ta mọ́tò àti náwó ẹ̀ owó $3,000 támúwá àti gbà àgbá o. Èmo ní òkè owó ẹ̀yìn tẹ́lẹ̀, ìbànújẹ́ ló máa jẹ́ fún mi tí n bá gba owó òkú ọmọ mi. Ibi tí ọmọ mi kú sí náà pàṣẹ pé èló lówó, èló ní $4,000, èló ní $3,000 mean. Kí ni mo fẹ́ fi $3,000 ṣe? Sóhun ló fẹ́ di ọmọ mi fún mi ni? Bá kọ́lé fún mi, kò lè di ọmọ mi. Kò sí nǹkan tí àwọn èèyàn lè ṣe fún tó lè di ọmọ mi. Olú ọmọ tó lọ, kí ni mo fẹ́ fi, èló la fẹ́ fún mi gan lórí owó yẹn tí mo fẹ́ sọ pé mò ń gbà, mò ń náwó ikú ọmọ mi? Wọ́n fẹ́ ta mọ́tò yẹn, òun máa ta mọ́tò yẹn, òun máa lọ fi ra ilẹ̀, òun fẹ́ kí àwọn ẹbí ẹ̀ kó sí ilé wọn. So gbogbo ẹ̀yẹn sàn parí pé àwọn máa gbọ́rú eléyìí rí ní ayé yìí o, pé ó fẹ́ gbà tí wọ́n ṣe pé kò lẹ́bí, ó fẹ́ ta mọ́tò, ó fẹ́ fi lọ ra ilẹ̀, ó fẹ́ fi ra ilẹ̀ tí wọ́n máa sin òkú ẹni tó bímọ fún. So ìyẹn lọ bẹ́ẹ̀.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti máa wò wá, ẹ máa wò wípé màmá tẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yín yìí, màmá yìí ló jẹ́ màmá fún Ṣẹ́gun Gabriel Ọlárẹ̀wájú, arákùnrin tó jẹ́ abẹ̀ṣẹ́kùbí òjò tí ó lọ ja ẹ̀ṣẹ́ nílùú Ghana ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn, tó jẹ́ wípé arákùnrin yìí kò láǹfààní àti padà wá sílùú Nàìjíríà, tó jẹ́ wípé òkú ẹ̀ ni wọ́n gbé wọlé. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Àmọ́ látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, màmá tó bí Ṣẹ́gun Success gan wọn ò sọ̀rọ̀. Kí ni tó wá fà á tí màmá yìí fi pè wá wípé ọ̀rọ̀ kan wà tí àwọn fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́? Báyìí ni arábìnrin tó jẹ́ ìyàwó ẹni tó bímọ fún Ṣẹ́gun Success Ọlárẹ̀wájú, ó tẹ́ ẹ bá rí màmá, ẹ rí wípé ojú màmá gan, ojú wọn ò gún régé, torí wípé àárẹ̀ ọ̀rọ̀ yìí ó sì wà lára màmá yìí. Màmá ní àwọn ní àlàyé kan eléyìí tí àwọn fẹ́ ṣe kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Màmá, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún gbogbo aráalé, kẹ́ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí arákùnrin Ṣẹ́gun Success.
Èmi ni Mrs Agnes Ajayi Ọlárẹ̀wájú tí ọmọ ẹ̀ kú sí Ghana. Èmi ni mo bí Ṣẹ́gun Success Ọlárẹ̀wájú tó lọ sí Ghana tí ò dé. Ìdí tí mi ò fi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá fọ̀rọ̀ wá mi lẹ́nu wò, mi ì dá wọn lóhùn, torí nǹkan tí ò jẹ́ kí n sọ̀rọ̀ tí mi ò ṣàlàyé, mi ì fẹ́ ṣàlàyé náà síbẹ̀ tẹ̀tì gbogbo bí ọmọbìnrin tí Ṣẹ́gun fún lóyún tì. Nígbà tí wàhálà yìí ṣẹlẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ń gbé sórí ayélujára, bó ṣe ń bẹ bí ọkọ mi jẹ́, ló ń bà mí jẹ́, ló ń bà àwọn ọmọ mi jẹ́, ló ń ba ẹbí ọkọ mi jẹ́, ní tó ń sọ orúkọ burúkú tí bàbá wọn àtìyá wọn tí ò sọ wọ́n. Nígbà tí ọmọ yìí lọ sí Ghana, Maria ti kó kúrò lọ́lẹ̀ láti January. Ó máa ń lọ ọ̀dọ̀ ẹ̀, ó máa wá sọ́dọ̀ ẹbí ẹ̀, ó lè lọ ọ̀sẹ̀ kan bẹ̀ kó wá sọ́dọ̀ àwọn bíbà bẹ́ẹ̀ bíbà yìí oṣù kan, oṣù 2, kó má padà sọ́dọ̀ Ṣẹ́gun. Nígbà tó wá yá, wá kó ẹrù ẹ̀ kúrò ní January, ó fi Ṣẹ́gun sílẹ̀, ó lọ sílé wọn. Nígbà tí Ṣẹ́gun dẹ̀ rí ìjà tó fẹ́ lọ jà ní Ghana, ó fi ohùn sílẹ̀ nínú ilé ibi tó gbé pé tí Maria bá wá, ká má jẹ́ kó wọlé òun o, ọ̀tí tí òun bá padà, tó bá ní ẹnì tí tó fẹ́ mú nílé òun, pé ó ti kẹ́rù ẹ̀ lọ ọ̀bẹ̀, tó bá ní ẹnì tó fẹ́ mú lé òun, kí wọ́n má yàrá láò Maria kó wọnú ilé.
Ọ̀dọ̀ òun ó wá fi lọ. Gbà tó ti wà ní Ghana, Maria pè nọ́mbà tó wà lọ́wọ́ Success, kò lọ, kò ṣiṣẹ́ ní Ghana. Ọ̀rẹ́ Ṣẹ́gun tí wọ́n jọ lọ ló pe nọ́mbà ẹnìyẹn. Ó mọ̀ pé wọn kì í fira wọn sílẹ̀. Gbà tó pe ẹnìyẹn, ó ní òun fẹ́ bá Ṣẹ́gun sọ̀rọ̀, pé níbo làwọn wà? Wọn làwọn wà ní Ghana. Ó bá Ṣẹ́gun sọ̀rọ̀, Ṣẹ́gun ní Ghana lòún wà. Ní ẹ̀yẹn Ṣẹ́gun ó lọ sí Ghana, ó dágbére fóun. Yẹn ló wá sọ pé ah, òun wà ní Ghana o, pé kí ló ṣẹlẹ̀? Ó ní òun gbàgbé ẹrù kan sílé Ṣẹ́gun tóun fẹ́ wá mú. Yẹn ni pé ẹni ẹrù tó bá gbàgbé sílé òun, tóun bá dé ló máa wá mú ẹrù yẹn, torí òun ti fòun lẹ̀ nínú ilé òun pé wọn ò gbọ́dọ̀ aláwọ̀ ẹ̀ kó wọlé òun lẹ́yìn òun, pé kò tẹ̀ wọ kọ́mpàdì yẹn rárá rárá. Maria láti gbé ọmọ yìí ṣépè pé ẹ̀ẹ́n bó ṣe fi òun lọ sílẹ̀ fílẹ̀ lọ sí Ghana tó ò dágbére fún, tó sọ pé òde ní dé ní Ghana náà, ò ní padà sí Nàìjíríà, òun ló máa kú sí. So
Ìyẹn ni pé ìyàwó gbé ọkọ ẹ̀ ṣépè wípé kò ní padà bọ̀.
Ó gbé ọkọ ẹ̀ ṣépè wípé Ṣẹ́gun, bó ṣe lọ sí Ghana tó ò dágbére fóun yẹn, ò ní padà bọ̀. Lóòótọ́ àti òdodo, ọmọ yìí ò padà bọ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹnìkan wà lópòsìtì ilé mi. Ọmọ yìí ti pe ẹni, ó ti sọ pé ọmọ yìí ń gbé òun ṣépè báyìí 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 o, pé òun ò dẹ̀ ní dé láti Ghana torí pé òun ò dágbére fóun. And then àwọn gbàtà máa béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, gbàtà máa béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀ pé ah, torí ó jó ẹnìyẹn lára, ó sáré wọlé wá. Gbà tó gbọ́ pé wọ́n sọ pé Ṣẹ́gun kú, Ṣẹ́gun kú kẹ̀, ah, àná ló sì ń pè òun, àná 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 alánà yìí ló pè òun pé ìyàwó òun gbé òun ṣépè báyìí báyìí, pé òun ò ní dé torí pé òun ò dágbére fóun. Ló bá sáré wá, abáde ó wà nílé ọ̀dọ̀ wa níbà alábàdé rẹ̀ pé ah, Maria ń gbọ́, wọ́n ló ṣèpè fún ọkọ ẹ̀ lánàá. Ó ní ẹ̀ òun ṣèpè, ṣèpè òun lòun ló pa ni, ó ṣèpè tó ń ṣẹ́ ló pa. Tó bá jẹ́ pé ẹbí burúkú, wọ́n dáwọ́ ọ̀nà ní wákàtí yẹn bẹ̀tì pé inú ilé eré làwọn ọmọ mi, bó ṣe jó anybody lára tó, kò sẹ́ni tó fọwọ́ kàn. Àwọn ọmọ mi tó tún wà ní outside Nàìjíríà, wọ́n tún pè é fídíò pé Maria ń gbọ́, ó ṣèpè fún àbúrò òun lánàá pé kò ní dé. Ó ní ṣé èpè tóun ṣẹ́ ló pa ni? Nígbà tó dẹ̀ máa túfọ̀ fún mi, òun pẹ̀lú ìyá ẹ̀ ló wá. Orí ìdúró ni mo wà, òun pẹ̀lú ìyá ẹ̀ ló wọlé wá, torí òun ni kò sí gba ná ló gba nọ́mbà ẹ̀ ló fi pè pé báyìí báyìí ló ṣẹlẹ̀. Òun pẹ̀lú ìyá ẹ̀ ló sáré wọlé wá náà wá sọ pé ẹ mi ẹ grandma, grandma, Success lọ́jà ní Ghana, o ò sọ fẹ́mi, Success ti kú o. Gbàrà tí mo gbọ́ pé Success ti kú, gbọ́ àwọn lẹ ṣe gbọ́, ìyá ẹ̀ ní kò sí wọn ló pè pé ó ti kú. Tèmi wàá mọ ibi tí mo wà mọ́lẹ̀ yẹn. Ìgbà tí máa jí padà, mo wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. So lẹ́yìn yẹn, àwọn èèyàn wá lóríṣiríṣi, àwọn èèyàn wá lóríṣiríṣi, èrò pọ̀, èrò kún. Ọmọ náà wà bíbá, ó jókòó sórí táyà láàrin ilé òun pẹ̀lú yẹ́ ẹ̀. Wọ́n wò wá bá ṣe ń kíta ṣe ń gbára dálẹ̀. Bí wọ́n ṣe wá títá ní kí n sọ̀rọ̀ tí mo ní mi ò sọ̀rọ̀. Nǹkan tó wá mú mi sọ̀rọ̀ ń sìn ni pé kí gbogbo Nàìjíríà kán bá mi bẹ Maria, baby mama ọmọ mi tó fún, tó bímọ fún, pé kó jọ̀ọ́, kó dẹ̀yìn lẹ́yìn ẹbí ọkọ mi, kó dẹ̀yìn lẹ́yìn àwọn ọmọ mi tó ń bàjẹ́ lórí social media káàkiri. Bó ṣe ń bà mí jẹ́ ló ń bà àwọn ọmọ mi jẹ́, ló ń bà àwọn ẹbí ọkọ mi jẹ́. Lọ́jọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, bàbá ẹ̀ ní mọ́tò tọmọ mi tó wà lóṣòdì pé wọn gbọ́dọ̀ lọ gbé, torí ọmọ mi promise pé ọmọ wọn máa kàwé. Wọ́n ní wọn gbọ́dọ̀ lọ gbé. Gbà táwọn èèyàn gbọ́, wọ́n sáré lọ, àwọn yìí náà wọ́n lọ gbé mọ́tò yẹn wá sílé. Ó tún kúrò nílé ọ̀dọ̀ ẹ̀ bí ó tún sáré bọ̀ bí àfikún gbé mọ́tò yẹn, torí pé ọmọ mi promise òun pé ọmọ òun máa kàwé, pé òun máa rán ní iléèwé. Àwọn èèyàn ló lé padà. Lẹ́yìn yẹn, ọmọ yẹn tún wá síbí, ó ní kí àwọn kan wá gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi. Bí tí mo ti ń ké nílé, èmi ò mọ ibi tí wọ́n fi kọ́kọ́rọ́ mọ́tò sí. Mo kàn rí pé mọ́tò wà nínú ọgbà ní, kọ́kọ́rọ́ ò sí lọ́wọ́ mi. Mi ì mọ ibi tí kọ́kọ́rọ́ mọ́tò wà. Ẹnì yẹn lọ. Gbàtẹ́ ẹnì yẹn lọ, kò pẹ́ ni wọ́n pè mí ní station wípé wọ́n wá mi o, kò tí ì pósùn kan, ọmọ mi, òkú ọmọ mi wà ní Ghana.
Wọ́n tún wá fọlọ́pàá
Ó tún wá fọlọ́pàá gbé mi nínú ilé. Nípa àwọn ọlọ́pàá pè mí, àwọn ọlọ́pàá pè mí. Nígbà tí àwọn ọlọ́pàá pè mí pé wọ́n fẹ́ gbé, pé wọ́n ní àwọn fẹ́ gbé mọ́tò, mi ò fún wọn. Kó tó dé ìyẹn gan, nígbà tó wà níbí báyìí, àgbàmọ́ra àgbàmọ́ra, ó lóun fẹ́ jáde. Wọ́n lọ, ìyá ẹ̀ ní kó kúrò níbí, ó ní kò lè kúrò níbí torí èèwọ̀ ní lọ́dọ̀ wa. Ó gbọ́dọ̀ lo ọjọ́ 7 níbí báyìí kó tó lè jáde síta, torí pé ó lè lọ pàdé ọkọ ẹ̀, àfẹ́sìn òkú méjì pọ̀, àbí kí nǹkan kan lọ ṣe ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ní dandan àwọn máa mú ọmọ àwọn lọ, pé ṣèbí àsanwó ẹ̀, ṣé àsanwó ẹ̀ ní àsan, pé àsanwó lórí ẹ̀ náà, pé kí ipe ọmọ wọn, ipe kí níjọ́ kẹta pé kọ́mọ wọn kí ó máa bọ̀ nílé àwọn, ipe àsanwó lórí ẹ̀, orò ìdílé wa kò lè ṣe kankan fún wọn. Á ní pé òkè, mi ìfẹ́ kí nǹkan lọ ṣe ọmọ tí ọmọ yẹn fi sílẹ̀, ẹ bá mi gba ọmọ ọwọ́ ẹ̀. Tó bá ní pé wọ́n sọ pé fẹ́ mú ọmọ wọn lọ ní dandandan, wọ́n ṣe lọ nìyẹn. Kò pẹ́, ìgbà táwọn máa padà wá, ọlọ́pàá ọgbọ́lọ́pàá àti woman rights. Lọ́jọ́ kẹta tọ́mọ mi kú, tí mo wà ní tí èrò dàbí omi, tí mo wà nínú ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, wọ́n gbé woman rights wá wípé káwọn ọmọ tèmi fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n á ṣàlàyé fáwọn ọlọ́pàá yẹn kí pé mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ torí èèwọ̀ ni, mi mọ̀ kó tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. Gbàtà ní kó dúró síbí kó lo 7 days, kò dúró lo 7 days, náà lọ́ máa ń lọ tipátipá. Ìgbàtà dẹ̀ ti ń sọ̀rọ̀, àwọn ọlọ́pàá ní wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe gbogbo wọn sì pé life tiẹ̀ lá ń safe, ṣé o fẹ́ lọ àbí Kó tó sọ̀rọ̀ tán, ó lóun lọ. Àwọn ẹbí ẹ̀ náà tó wá, wọ́n ní ó lọ. Bí àwọn ọlọ́pàá ṣe ní pé òkè káfílẹ̀ kí ó máa lọ. Ìgbà tó wà níbi 25 days, ó tún ọlọ́pàá mú mi. Ó lóun fẹ́ ta mọ́tò, òun fẹ́ ta mọ́tò ọmọ mi, òun fẹ́ fi lọ ralẹ̀, pé èmi ò gbé mọ́tò sílẹ̀. Wọ́n pè mí ní àwọn DPO pè mí láti police station Onípàánù. Mo ní mi ò lè jáde. Àdìgbà tọ́mọ mi ti kú, inú ilé mo wà. Ó wà bí 29 days ńgbà. Mo ní mi ì jáde kúrò nínú ilé o. Wọ́n pè mí, mi ò lọ. Wọ́n táwọn ọlọ́pàá yẹn tún pè mí lọ́jọ́ kejì bóyá mo rẹ́ni rán wá. Mo ní mi ì rí èèyàn kankan rán wá. Wọ́n ní ìyàwó ẹni tó bímọ fọ́mọ mi ló wá report pé òun fẹ́ gbé mọ́tò, òun fẹ́ tà, òun fẹ́ lọ fi ra lẹ̀.
Màmá, tí n bá gbọ́ yín yé dáadáa, despite wípé ọkọ ẹ̀ kú, ọ̀rọ̀ bóun ṣe fẹ́ ta mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Ogún yẹn ló wà after, pé àfikún gbé mọ́tò yẹn sẹ́ẹ̀, wọ́n fẹ́ ta mọ́tò yẹn, òun máa ta mọ́tò yẹn, òun máa lọ fi ra ilẹ̀, òun fẹ́ kí àwọn ẹbí ẹ̀ kó sí ilé wọn. So gbogbo ẹ̀yẹn sàn parí pé àwọn máa gbọ́rú eléyìí rí ní ayé yìí o, pé ó fẹ́ gbà tí wọ́n ṣe pé kò lẹ́bí, ó fẹ́ ta mọ́tò, ó fẹ́ fi lọ ra ilẹ̀, ó fẹ́ fi ra ilẹ̀ tí wọ́n máa sin òkú ẹni tó bímọ fún. So ìyẹn lọ bẹ́ẹ̀, wọ́n tún yanjú ẹ̀. Mo gbà tí a fẹ́ lọ mú kíní kan nílé Ṣẹ́gun, àmọ́ pé ó ti lọ síbẹ̀ tó lọ kọ́ gbogbo ẹrù pátápátá. Kíní document àwọn ọmọ mi tó wà ní travel, ọwọ́ Ṣẹ́gun ló wà. Ṣẹ́gun nìkan ni mo bí lọ́kùnrin, gbogbo document wọn ọwọ́ ẹ̀ ló wà. Làbá ní pé òkè.
Ṣẹ́gun Success nìkan lọkùnrin tẹ́ bí?
Bẹ́ẹ̀ ni, Ṣẹ́gun Success nìkan lọmọkùnrin tí mo bí. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, document wọn, wọ́n kó sí àbúrò wọn lọ́wọ́, àṣepé ọkùnrin ni. Gbàtà máa débẹ̀, ó ti gbogbo lé ti di kòròfo, àárín nǹkan kan mọ́. Adẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn aráalé wọn, wọ́n ní òun ló wálé tó parọ́ oríṣiríṣi fún àwọn ọmọ, pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé irọ́ ni, ó kó gbogbo ẹrù lọ. So a lọ report ní police station Sango. Wọ́n ní wọ́n refer wa sí Onípàánù. Gbà tó dé Onípàánù, gbà tá a fà á lọ fà á bọ̀, ó lóun fẹ́ fi document yẹn gbowó lọ́wọ́ family ni. Òun mọ̀ pé kì í ṣorúkọ ọkọ òun ni ó wà lórí document yẹn. Onípàánù làwa wádìí títí gbà tá ti jẹ́wọ́ nílé ẹ̀ pé òun ló wá sínú ilé. Ó jẹ́wọ́ pé ọwọ́ òun ni document wà. Ó dẹ̀ kó document oríṣi márùn-ún ló wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ kó sílẹ̀. Ó kó sílẹ̀ tán, ọjọ́ kẹta wọ́n pè mí ní Adó-Odò Ọ̀tà ipe wọ́n á rí níbi kí ló ń pe àwọn tí woman right, kí ló ń pè wọ́n ná, níbi tí wọ́n ti wá ń dájọ́ ọkọ àtìyàwó, bóyá wọ́n ń jà bí nǹkan kan, àwọn woman rights náà. Ó tún lọ síbẹ̀ l'Adó-Odò Ọ̀tà. Wọ́n pè mí pé wọ́n wá mi ní Adó-Odò Ọ̀tà o, pé ìyàwó ọmọ mi wá report pé mo lọ, àwọn ọmọ mi lọ fò fence, wọ́n fò fence, wọ́n lọ kẹ́rù ọkọ òun lẹ́yìn tó yẹ pé òun fúnra ẹ̀ ló lọ kó gbogbo ẹrù. Ọwọ́ ẹ̀ láti gba document nínú ẹrù tó kó pọ̀, ọwọ́ ẹ̀ láti gba document. Tó pé wọ́n wá wa àgbà táwọn ẹbí ọkọ mi náà máa lọ lọ́tún lóṣù àtàwọn ọmọ mi tán débẹ̀, tó ń rojọ́ pé òun ni ìyàwó tán fẹ́ níṣu lọ́kà. Làwọn èèyàn wá ń sọ pé wọn ò fẹ́ níṣu lọ́kà o, wọn ò fẹ́ níṣu lọ́kà, pé baby mama ni ẹ́. Ọwọ́ ẹ̀ láti gba document. Báwo la ṣe gba document tán lọ́wọ́ ẹ̀ tó tún ní pé àwa la lọ fo fence, la lọ kó ẹrù? Ó láti máa jẹ́wọ́ fún wọn bẹ̀ pé òun wọlé. Gbà tí òun wọlé, òun gbé tẹlifíṣàn, òun kó àwọn kan, òun gbé document. Òun mọ̀ pé kì í ṣe tọkọ òun kóun tó gbé kí document yẹn. So many places ló ti gbé mi lọ tó ti fún mi ní wàhálà kí ọmọ yìí. Lẹ́yìn ó bẹ̀rẹ̀ sí bà àwọn ẹbí ọkọ mi jẹ́, ó ń bà àwọn ọmọ mi jẹ́. Kò sí èébú, ọ̀rọ̀ oríṣiríṣi tí ò yẹ kéèyàn ọmọ kétí máa gbọ́ ló ń sọ. Nǹkan tí ò dẹ̀ jẹ́ kí n sọ kí èmi dìde dáhùn dáhùn gbà yẹn, mo ní káwọn má dá lóhùn gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Tèmi náà ò sọ̀rọ̀ gbà tí gbogbo àwọn tó fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu mi wá tí mi fi sọ̀rọ̀. Mi fẹ́ kó kú ọmọ mi kó lọ gbé sí Ghana. And then a ti bá àwọn Ghana sọ̀rọ̀, ojoojúmọ́ là ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn Ghana. Wọ́n ti fún wa pé wọ́n fẹ́ ṣe autopsy, ìgbà tá máa parí autopsy, ìgbà tá máa gbé òkú wá. Mi ì dẹ̀ fẹ́ kí wọ́n lọ gbọ́ ní Ghana pé ìyàwó ẹ̀ ló ṣépè fún wípé kò ní dé tí ò fi dé. So kí àwọn Ghana ká lè ṣe ètò láti gbé òkú ọmọ mi padà wá sí Nàìjíríà. Kì í ṣe pé kò dùn mí bóyá mi lè sọ̀rọ̀ o, mi fẹ́ kó òkú ọmọ mi gbé sí Ghana. Ẹni tó dẹ̀ ń pọ́nlé tó ń sọ pé òun pẹ̀lú ẹ̀ ògiri o, wọn ògiri, wọn ò sí ilé ara. Ó ti kó ẹrù oṣù 3 ló ti kó ẹrù, ló ti wà nílé àwọn òbí ẹ̀. Ẹ̀gbọ́n bàbá ẹ̀ láti pè mí lọ́jọ́ tọ̀rọ̀ ṣẹlẹ̀ pé màmá kèmí pẹ̀lẹ́ o, ẹ̀ mi ní rírú ẹ̀ mọ́ o, pé òun ló ń sọ fún Maria kó kó ẹrù ẹ̀ kúrò nílé Ṣẹ́gun tó ló fẹ́ kàwé, pé àti October lòun ti ní kó kúrò, October last year lòun ti ní kó. Ẹ̀gbọ́n bàbá Maria, ẹ̀gbọ́n bàbá ẹ̀ gangan gan ló pè mí ipe òun ti ní kó kúrò, pé òun ti ra kíní jáàmù fún kó kúrò nílé Ṣẹ́gun. Wọ́n á bi màmá yẹn pé màmá, ṣé abiyamọ ni yín? Ó lábiyamọ lòun. Ẹ bímọ? Ó lòun bímọ. Ó dẹ̀ gbé fóònù padà fún ẹni tó gbé fóònù fún mi, torí àárín èrò tán dì mí mú lọ́tún lósì ni mo wà tí mò ń ké ló fi pè mí lọ́jọ́ kejì jí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ pé òun ló ní.
Ọjọ́ kejì tọ́rọ̀ ṣẹlẹ̀ náà ti ń pè yín pé àwọn làwọn ní kó kúrò.
Làwọn ní kó kúrò. Ọjọ́ kejì gangan gan tọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ níjọ́ Monday, Sunday la gbọ́rọ̀ yẹn. Monday ni ẹ̀gbọ́n bàbá ẹ̀ pè mí ipe òun lòun ní kí Maria kó kẹ́rù kúrò nílé Ṣẹ́gun torí pé ó fẹ́ kàwé. Àwọn ti sọ pé ó máa kàwé tẹ́lẹ̀, làwọn ṣe ní kó kúrò nílé Ṣẹ́gun káì lè mọ̀ pé kò sí nílé ọmọ mi. Gbogbo wàhálà mi ṣẹlẹ̀, ìyẹn ní kó má wọlé òun ò lẹ́yìn òun. Ó dẹ̀ pé ìyẹn ní báyìí báyìí lòun wà, ló fi ṣe pé kò ní dé.
Ẹ gbà mí o, ẹ bá mi bẹ̀ ẹ́ kó jáwọ́ ìbàjẹ́ mi àtàwọn ọmọ mi àtàwọn ẹbí ọkọ mi, kó má bà àwọn ẹbí ọkọ mi jẹ́, kó jọ kó fi àwọn ọmọ mi lẹ̀ o. So kí Nàìjíríà gbà mí, kán bá mi bẹ̀ ẹ́ o. Ọmọ tó tẹ̀lé Success obìnrin, ó tún ti ń lérí mọ́ àtòun àti bàbá ẹ̀ àtìyá ẹ̀ ipe bóyá ó fẹ́ tẹ̀lé, pé ó fẹ́ tẹ̀lé ni. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ tí Bùsọ́lá pẹ̀lú bàbá ẹ̀ ń gbé kiri ń sìn pé a ti gba owó, anáwó àfọ́mọ òun àgbowó o. Owó wà lọ́wọ́ àwọn BBS níbi tí owó wà lọ́wọ́ wọn lọ́wọ́ àti ìgbà o. Wọ́n ní pé a ti ta mọ́tò. Màá ní kí àwọn arábì kán ya fọ́tò mọ́tò yẹn nínú ọgbà mi àti ìta mọ́tò. Wọ́n gbé sórí Facebook pé àwọn ẹbí ọkọ mi wọ́n ti ta mọ́tò, mo ti ta mọ́tò àti náwó ẹ̀ owó $3,000 támúwá àtìgbà àgbá o. Ńgbà tí ó yá, bàbá ẹ̀ ní kó lọ gba lọ́ọ̀yà tì mí. Bàtà wọn fẹ́ lọ gba owó yẹn, kí ló ń gba lọ́ọ̀yà tì nínú owó èlò la ń mú tẹ̀lé ọmọ wa tá à ń gba lọ́ọ̀yà tì? So lórí ẹbí wa lọ sí ọ̀dọ̀ àwọn máàní yẹn, Mr. Abọ́dẹ̀rìn pẹ̀lú Dr. Rafiu ní Musin. Nígbà tí wọ́n lọ pẹ̀lú Bùsọ́lá, gbà tí olórí ẹbí wa padà dé, mo ní òkè owó ẹ̀yìn tẹ́lẹ̀, ìbànújẹ́ ló máa jẹ́ fún mi tí n bá gba owó òkú ọmọ mi, ibi tí ọmọ mi kú sí náà pàṣẹ pé èlò lówó, èlò ní $4,000, èlò ní $3,000 mean. Kí ni mo fẹ́ fi $3,000 ṣe? Sóhun ló fẹ́ di ọmọ mi fún mi ni? Bá kọ́lé fún mi, kò lè di ọmọ mi. Kò sí nǹkan tí àwọn èèyàn lè ṣe fún tó lè di ọmọ mi. Olú ọmọ tó lọ, kí ni mo fẹ́ fi, èlò la fẹ́ fún mi gan lórí owó yẹn tí mo fẹ́ sọ pé mò ń gbà, mò ń náwó ikú ọmọ mi? Pé òkè nǹkan tó wà ń bẹ̀ ń sìn, kò sí wàhálà. Mo fẹ́ ká lọ fi owó yẹn sí deposit fún àwọn ọmọ yẹn, ká fi ìṣẹ̀ síbẹ̀ pàtó àwọn ọmọ yẹn bóyá 18 years or 25 years, wọ́n ti mọ nǹkan tó ń fowó ṣe. Kí Bùsọ́lá kó lọ máa gba èrè orí owó yẹn, kó máa fi tọ́jú àwọn ọmọ yẹn títí wọ́n fi dàgbà. Bàbá ẹ̀ tún ní kí n kó kí ní sóyè tí mo sọ tún dá o, kí Nàìjíríà gbà mí. Mọ́tò tí bàbá ẹ̀ lòun fẹ́ wá gbé, táwọn union jẹ́ kó gbé, táwọn lè padà lọ sílùú ẹ̀, táwọn lè padà pé kò gbọdọ̀ wá gbé, pé ṣé gbà tó fọ́ lójú, ṣé kó tó fọ́ lọ́pọlọ ni? Ṣé ọpọlọ ò sí lórí ẹ̀ mọ́? Ojú ẹ̀ tó fọ́ kò jẹ́ kó mọ nǹkan tí ó ṣe. Àwọn union ẹgbẹ́ ẹ̀ ló lè kúrò níwájú ilé mi bí tó lòun fẹ́ gbé mọ́tò, òun fẹ́ tà á, pé òun ò lè jẹ́ kí tòun gbé, òun fẹ́ ta mọ́tò yẹn, òun fẹ́ fi rán Bùsọ́lá ní school. Àwọn èèyàn pa àwọn tí gbọ́rú eléyìí, gbogbo àwọn tó wà ládùúgbò ló bẹ̀rẹ̀ sí ṣépè fún pé irú èèyàn wo ni ẹ́? Ọmọ yẹn tó kú sọ ikú ẹ̀yìn òdùn yẹn rárá rárá, odidi ẹ̀mí ló máa lọ, ọkọ ọmọ ẹ̀ àwọn sáà lè lọ. Mọ́tò yẹn wà ń bí o. Bùsọ́lá gbé sórí kíní pé àwa ti ta mọ́tò àti náwó àfúnun lówó. Mọ́tò wà ní compound mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Látòṣù 4, Bùkọ́lá ò jẹ́ kí n gbọ́rọ̀ o, kò jẹ́ kí n nísinmi o, kò jẹ́ kí n ní sọ. Ó gbé sórí kíní pé mo àgbà àtàmọ́tò àfúnun lówó nù ẹ̀, owó tá ń kó wá àti ìgbà èmi ò dẹ̀ nídìí owó yẹn, ká fi sínú deposit fún àwọn ọmọ yẹn basic. Ká gbogbo Nàìjíríà ká bá ń bẹ Bùsọ́lá kó dẹ̀yìn lẹ́yìn èmi àtàwọn ọmọ mi. Àwọn ọmọ tó yẹ tún lérí máa pẹ̀lú bàbá ẹ̀ pé wọ́n máa pa wọ́n, ká jọ o, ká bá mi gbà, ká gbà mí, kó má jẹ́ kó pa mí lọ́mọ o.